Ẹni tá a mú wá fún yín lọ́sẹ̀ yìí, àgbàlagbà ọ̀jẹ̀ ni wọ́n, olóṣèlú, àgbà òṣèlú òun ni wọ́n jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Oníṣẹ́ ọwọ́ ni wọ́n tún jẹ́. Àwọn ní ẹni tí a mọ̀ ní Senator Anthony Adefuye. Ǹjẹ́ ẹ lè sọ fún wa èèyàn tí Senator Anthony Ògúngbèmí Adéfúyè jẹ́ sà?
Ẹni tẹ́ ẹ dárúkọ yẹn, òun lẹ̀ ń wò yìí, òun ẹlẹ́mí ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Èkó yìí ni wọ́n ti bí mi ní 1944 ní Láfíàjì, ní Òkèsúnà by Pike Street l'Ékòó ni wọ́n ti bí mi. Mo lọ sí St. Matthias Catholic School l'Ékòó náà, ní Forsyth Street ló wà. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Yaba College of Tech Secondary School. Yaba College of Tech tẹ̀rí yẹn, secondary school ló fi bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n ṣe OND, HND yẹn, wọ́n máa ń wá part time ní secondary school ni wọ́n fi bẹ̀rẹ̀. Technical secondary school ni wọ́n fi bẹ̀rẹ̀. So ibẹ̀ ni mo ti ṣe school cert àti GCE mi. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo lọ ṣiṣẹ́ díẹ̀ kéèyàn lè rówó láti fi lọ sí higher, láti fund higher education.
Ilé ẹ̀kọ́ àgbà.
So nígbà tí mo kúrò ńbẹ̀, mo wá lọ sí Ìbàdàn Polytechnic. Ó dàbí pé wọ́n ti sọ di University of Technology nísìnyí. So ibẹ̀ ni mo ti ṣe OND in Electrical and Mechanical Engineering. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo wá wá sí Yaba College of Tech, mo wá ṣe civil engineering, HND.
Ìyẹn ìmọ̀ àwọn
tó ń ṣe ọ̀nà, tó ń ṣe ọ̀nà. Mo wá wà, mo fẹ́ wọ second year ńbẹ̀. Mo wá ṣe GCE A level, wọ́n wá mú mi ní Unilag. Mo wá cross over sí Unilag, mo lọ ṣe engineering bẹ́ẹ̀. Mechanical engineering náà ni mo tún ṣe nígbà tí mo dé Unilag. Nígbà tí mo ṣe yẹn tán, tí wọ́n ní kí n wá lọ fún higher kìnìún, mo ní no, èyí tí mo ṣe yẹn tó. Náírà ní kẹ́dẹ̀ bá mi máa, náírà certificate ní kẹ́ máa bá mi wá ń sìn. So nígbà tí mo kúrò ńbẹ̀, nígbà tí mo wà ní University of Lagos àti ní Ìbàdàn Polytechnic yẹn, ECN ló sponsor mi lọ síbẹ̀, Electricity Corporation of Nigeria, èyí tó wá di NEPA, èyí tí wọ́n wá sọ di yẹ̀yẹ́ ń sìn, iná ò tàn mọ́. Nígbà tí mo wà ní Yaba College of Tech, àwọn náà ni wọ́n sponsor mi lọ síbẹ̀. Wọ́n dẹ̀ promote mi sí higher technical officer nígbà tí mo wà níbẹ̀. Nígbà tí mo cross lọ sí University of Lagos, àwọn John Holt wọ́n fún mi ní scholarship as the best student ní first year wa. Wọ́n fún mi ní scholarship ní bẹ́ẹ̀ pé kí n máa kàwé mi lọ.
Ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, àwọn ECN náà wọ́n sọ pé kí n máa kàwé lọ, àwọn máa san salary mi lọ ní gbogbo ìgbà yẹn náà. So bí mo ṣe ṣe iléèwé ọ̀fẹ́ nìyẹn. Kan tó yẹ jẹ́ pé mo máa ń preach iléèwé ọ̀fẹ́ níbikíbi tí mo bá wà nìyẹn. Tí kò sí nǹkan tó dáa bíi pé kéèyàn kẹ́kọ̀ọ́, kí wọ́n kọ́ èèyàn. Tẹ́ bá dẹ̀ wo àwọn private schools ta, àwọn public schools ta nísìn, àti so equip wọn tó yẹ pé ṣàṣà ní àwọn private schools tó lè bá wọn compete. Ẹni tó bá kàn mú ọmọ ẹ̀ lọ sí public school nísìn, ó kàn fẹ́ fi pé òun lówó.
Ìyẹn iléèwé aládàáni.
Iléèwé aládàáni, ó kàn fẹ́ fi show pé òun lówó tóun lè máa sùn ni. Tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni, public school wa, ní kíláàsì kan, tíṣà mẹ́ta Teacher mẹ́rin ló ní. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n kàwé, tí wọ́n mọ̀wé ni a máa ń kó síbẹ̀. Ẹni tó bá lọ sí aládàáni, o ò lè sọ àwọn tí teacher bẹ̀, kò sẹ́ni tó mọ qualification wọn. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ àwọn tó dáa nínú wọn ni, owó tó máa san, ìwọ náà gbà yìí pé ìjọba ń try. But tó bá kàn àwọn tó strong gan, èmi náà ní ìwé school aládàáni o. Ṣùgbọ́n owó táwọn èèyàn ń san bẹ̀ ó pọ̀ gan. Tó bá wùn ẹ́, tó bá fẹ́, tó bá lówó ẹ̀, kó wá. There is nothing wrong in that. But tó bá lówó ẹ̀, there is no need for you to force yourself. Ìjọ́ kan mo bi driver mi, school wo lọmọ ẹ lọ? Ó ní private school ni. Private school lọmọ ẹ lọ. Èló ló ń gbà tó fi jẹ́ pé private school lọmọ ẹ fẹ́ lọ? Ṣé àwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀ tó ń lọ public school àti ọmọ ẹ̀, ṣé o rí wọn pé wọ́n better ju, o rí pé ọmọ ẹ better ju wọn lọ pẹ̀lú private school tó mú lọ ni? Ah, eré wo ni mo ti ń sọ? Ẹ̀mí tó bá, o lè má yẹ̀wò, tó bá délé, lọ test àwọn tó ń lọ public school wa, o lè test àwọn tó ń lọ sí private school. Tòótọ́ tòótọ́, in some public schools, èèyàn máa ń fẹnu tẹ́ńbẹ́lẹ́ wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń fẹnu tẹ́ńbẹ́lẹ́ wọn yẹn, public school yẹn ni wọ́n lọ tí wọ́n di nǹkan tí wọ́n dì. Public school lèmi lọ o. Gbogbo àwọn ọmọ mi pátápátá, public school dẹ̀ ni wọ́n lọ. Nǹkan tí mo dẹ̀ ṣe máa ń jẹ́ kí wọ́n lọ sí public school ńgbà yẹn ni pé politician, kò sẹ́ni tó mọ̀la. Tó bá dẹ̀ wà ní public school, á ì máa kàwé ẹ̀ lọ torí ọ̀fẹ́ ni. So nígbà tí mo ṣe, mo wá lọ sí Unilag. Now, nígbà tí mo fẹ́ graduate ní Unilag yẹn, àbí mo ṣe di politician, mo fẹ́ sọ fún yín yìí o.
Bẹ́ẹ̀, èmi gan mo máa béèrè lọ́wọ́ yín pé kí ni ìdí tí ẹ fi yan òṣèlú láàyò?
Now, bàbá Awólọ́wọ̀, òun ni visitor wa. So nígbà tí mo fẹ́ graduate, òun ló wá present certificate fún wa. Nígbà tó kàn mí, tó fún wa ní certificate yẹn, wọ́n fọwọ́ méjì dé ọwọ́ ẹ̀ mú, mi ò jẹ́ fílẹ̀. Mi ò ṣáà ń, gbogbo èèyàn bá pariwo wo. Ah, bàbá bá sọ pé, "What was that for?" I mean, if not for you, I won't be graduating today. It's your free education that made me what I am today. So ibi tó ti ní interest nínú mi nìyẹn.
Ìyẹn ni pé bàbá wa Awólọ́wọ̀, àwọn ló jẹ́ kí ẹ ní ìfẹ́ sí òṣèlú.
Òṣèlú.
Tí ìbá ṣe pé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n fi lẹ̀,
A lè di ibi tá a dé yìí. Kò sí bí a ṣe lè débẹ̀, ẹni bí èèyàn bá fẹ́ tàn yín jẹ lókù. Ìwé ọ̀fẹ́ yẹn, òun ló jẹ́ kí gbogbo wa débi tá a dé yìí. So nígbà tí wọ́n fẹ́ wá dá UPN, nígbà tí wọ́n fẹ́ dá UPN lẹ̀, wọ́n wá pe Mr. Yemi Adefuye, who is a friend of mine, a dẹ̀ jọ graduate ní Unilag, pé ọmọ yẹn ń kọ́ ọmọ tó ṣèkì àwọn tó pé free education yẹn ló jẹ́ pé wọ́n á ní iṣẹ́ Adéfúyè, wọ́n ní ẹ̀hẹ́n, tòótọ́ ni. Wọ́n ní ó lọ pè wá, àwọn fẹ́ rí i. Wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ yọ director of organization. Báwọn dẹ̀ fẹ́ kí n jẹ́ director of organization. Mo ní mo ready, tẹ́ ẹ bá ti lè sanwó ẹ̀. So wọ́n wá fix ọjọ́ kan, á pọ̀ yà wá fún interview yẹn.
Ìyẹn ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣáà interview mi ṣáà, wọ́n sọ pé gbọ́, nígbà wo ni mo máa lè bẹ̀rẹ̀ iṣẹ́? Wọ́n ní, bàbá, ẹ tí ì sọ oye tí ẹ máa san fún mi. Ẹ bá sọ iye tí ẹ fẹ́ san fún mi, ìyẹn ni mo máa lè sọ
ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Bàbá ní, ìwọ ni ẹni tó kọ́kọ́ débí o, tó béèrè salary, pé àwọn yòókù wọ́n ready láti ṣe lọ́fẹ̀ẹ́. Àmọ́ ní wọ́n fẹ́ wá jalè ní ẹ bàbá. Ẹ wọ́n fẹ́ wá jalè. Nígbà tí ẹ ṣe máa ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, kí ló fẹ́ fi bọ́mọ, kí ló fẹ́ fi sanwó ilé?
Something must be wrong. Bàbá lókè. Àwọn á fún mi ní ₦100 per month. Nígbà tó ṣe joke yẹn ni àbí? Now at that time, I must say to you, it's ₦60 per month fún graduate also. So bàbá mọ̀ọ́mọ̀ fún mi ní ₦100 just to stimulate me, to encourage me to come and. Mo ní bàbá, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí o, ẹ má bínú o, I'm earning 32,000 a month. Tí n bá dẹ̀ jíṣẹ́ 32,000 a month, tí wọ́n á ṣiṣẹ́ ₦100 a month.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà, ọdún wo ni ọdún tẹ̀ ń sọ yìí?
We are talking of 1974, 73, 74. We are talking of 1973, 74. Bàbá ní ọjà yìí ti lé ju ti àwọn lọ. Mo ní bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣé ₦100 per month yẹn, èmi ni màá máa san, màá máa san fún ẹgbẹ́. Ẹ mú ẹni tó bá wù yín, but èmi ni màá máa san owó yẹn, ẹ máa san owó yẹn fún mi. Tó bá ti di every Friday, tí n bá ti ń kúrò níbi iṣẹ́ báyìí, màá wá sí Kẹ̀nẹ́ títí di Sunday, màá bá yín ṣe iṣẹ́ yẹn. Wọ́n ní, "Well done, that is okay for me." Wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway yẹn gbà yẹn ni. So to go to Ikenne takes maybe 20 minutes. Ní máa ń bọ̀ náà, mo lè kúrò níbẹ̀ ní 10, by 11 mo ti dé Èkó padà. So bí mo ṣe wọ politics ni. Bàbá wa encourage wa pé àwa tí a jẹ́ beneficiaries of free education yẹn, ká lọ kóra wa jọ. Àwa bẹ̀rẹ̀ ẹgbẹ́ tí wọ́n ń pè ní Tribune Group, Beneficiaries of Free Education. So àwa la wá ń campaign fún bàbá pé ilé ìwé ọ̀fẹ́, bàbá ló lè ṣe, ilé ìwé ọ̀fẹ́, bàbá Awólọ́wọ̀ ló lè ṣe. So bí mo ṣe wọ politics nìyẹn.
Ìdojúkọ wo ni ẹ lè sọ pé ẹ ti ní nínú òṣèlú tí ó jẹ́ kàyéfì fún yín?
Ah, ìròyìn pọ̀ nínú ìwé kọ́bọ̀, má jẹ́ ká lọ sí yẹn o. Rí àwọn èèyàn máa sá, wọn ní fẹ́ ṣe politics mọ́ ni o. Òṣèlú ìlú ogun ni, ogun ni òṣèlú. Ó fẹ́ gbàgbára, kò sẹ́ni tó ń gbàgbára lẹ̀ lọ́fẹ̀ẹ́. Kò sẹ́ni tó ń gbàgbára, kò sẹ́ni tó ń gbàgbára lẹ̀ lọ́fẹ̀ẹ́. Ojoojúmọ́ ni ìṣòro ń yọjú o. Ojoojúmọ́ ni ìṣòro ń yọjú. Lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí tí ó rẹ̀ mí díẹ̀, gbogbo nǹkan tí mo ní náà ti fẹ́ lọ fi agbára gbà, wọ́n fi pé ọ̀tá wọn ò ní padà ní. Ogun wà nù òṣèlú nígbà Abacha. Kò sí ìṣòro tí mi ò ní. Ìjọ́ kan ní létí omi wa ní Èbúté Mẹ́ta yìí, wọ́n ń lé mi lọ pẹ̀lú ìbọn lóru. Mo fi abandon mọ́tò, mo ń fẹ́rẹ́ sí i, wọ́n dẹ̀ yìn ìbọn yẹn gbà, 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 àwọn mẹ́ta wọ́n ń lé mi lẹ́gbẹ̀ẹ́ omi. Nígbà tó tiẹ̀ sú mi, tí mo tiẹ̀ ń wálé ayé ìbọn, mo bá ṣubú sílẹ̀. Mo yọ jẹ jẹ máa lọ jàre. Wọ́n wá fi pé ìbọn wọn ló bà mí. Wọ́n wá sá, wọ́n sá padà. Mo ṣe rọra rá, rá, rá tí mo dé Mainland Hotel. Ní ìjọ ìjọ pé ẹgbẹ́ mi yẹn náà ni. Mo bá ra wá síbẹ̀, mo bá wọ bẹ̀ under a disguised name. Oṣù kan ni mo lò ń bẹ̀. Àti Ọ̀wọ̀ náà tí ń lé wa bọ̀ o. Àti Ọ̀wọ̀ náà tí wá kó wa ń jọ náà, tí wọ́n ti ń lé wa bọ̀. So ewu wà nínú òṣèlú o. Ẹni tó bá mọ̀ wípé òun ò fẹ́ ewu, kó jókòó ẹ̀ jẹ́.
Now, à ń sọ̀rọ̀ òṣèlú lẹ́ẹ̀kan, oní òṣèlú. Àwọn tí wọ́n ń ṣe councillor, ṣẹ́yìn ò mọ̀ pọ̀dọ̀ ni wọ́n ni? Àwọn tí wọ́n ń ṣe council chairman, ṣẹ́yìn ò mọ̀ pọ̀dọ̀ ni wọ́n ni? Àwọn tí wọ́n wà ní House of Assembly, ẹ̀yin ò mọ̀ pé ọ̀dọ́ ni wọ́n ni? Ẹ̀yin kí lè wá fẹ́ filẹ̀ fún àgbàlagbà? Èyí ló ń dà kókó. You have to grow like that. Ẹ bá wo Bọ́lá Tinubu náà, ó ti di ṣe senator rí, ó ti ṣe gómìnà rí, ó tó wá di president. Ẹ bá wo Òbí náà, ó ti ṣe councillor rí, ó ti ṣe kinní rí kó tó di gómìnà. Ẹ̀yin ló ń dà púpọ̀. Àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ is a wrong language. Ọ̀dọ́ ni gbogbo wa. As long as you are alive, you are ọ̀dọ́.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe lẹ́yìn òṣèlú?
Gbogbo èèyàn ló mọ̀ pé engineer ni mí.
Ẹnjìníà onímọ̀ ẹ̀rọ àbí àwọn tó ń tún ọkọ̀ ṣe àbí?
Engineer tó ń ṣe gbẹ́nàgbẹ́nà, tó ń ṣe ọ̀nà. Aresco ní orúkọ company wa. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ Aresco, wọ́n especially ní Lekki wa yìí. Most of the roads tó wà níbẹ̀, àwa la ṣe. A dẹ̀ ti ń ṣe ká tó di òṣèlú láti gba àwọn military in 1980 àti register company tá a ti ń ṣiṣẹ́, yóò ṣe yóò sanwó òṣèlú ńbẹ̀.
Yóò sanwó òṣèlú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá ó torí pé ó jẹ́ òṣèlú ló ṣe ń rí. In fact, bí company wa ṣe tó, mo lè jẹ́ òṣèlú, ó yẹ kó jẹ́ pé iṣẹ́ tó jù àwa la máa máa gbà. Wọ́n torí pé a jẹ́ òṣèlú, gbogbo ẹ̀ kò lọ bá ṣe kò lọ bẹ́ẹ̀. Nínú òṣèlú, rivalry àti jealousy ó wà ńbẹ̀ gan-an. Àwọn tẹ́ ẹ jọ ń le, tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí, ó wà. Àwọn tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí, ó wà. So àwọn èèyàn kan máa ń fi pé òṣèlú ìṣe tó bá dẹ̀ wá sóṣèlú, tára ẹ̀ ò bá gbarọ́, má wọ bẹ̀ ọ́, wọ́n á parọ́ mọ́ ẹ, wọ́n á dànù mọ́ ẹ, kò sí nǹkan tó ní sọ mọ́ ẹ. Lẹ́nu jẹ́ mẹ́ta yìí, nǹkan sí kìíní tó dé, wọ́n ló ti yarọ, wọ́n ló ti kú. Kò sí nǹkan tí wọ́n ń sọ o. Ẹni tó fi pé gentleman yẹn, jẹ́ tó bá máa rí pé kìtẹ̀ kò gentle rárá, àwọn aṣọ́ọ̀kì ẹ tó jẹ́ pé a wò pé ṣé èèyàn lélẹ́yìí tó ti jọ ń jẹ, tó ti jọ ń mu látijọ́ yìí. Ò rí nǹkan tó ń bá sọ pé ṣe ò ní believe ẹ̀ until tí o bá confirm ẹ̀ kò ṣe. So òṣèlú kì í ṣe ibi tí èèyàn kan, it's not a bed of roses, kì í ṣe ibi tí èèyàn kan máa dé tí gbogbo ẹ̀ máa lọ fàlà, tí gbogbo ẹ̀ máa lọ fòlù. Iṣẹ́ gómìnà ló le jù ní Nàìjíríà. When you become a governor, gbogbo problem state yẹn, orí ẹ̀ ló wà. Ẹ̀yin ò kí ń rí ni pé wọ́n pẹ́ ní irun funfun tí wọ́n ti di gómìnà. Ẹ lọ yẹ̀ wọ́n wò dáadáa, ẹ jẹ́ kí wọ́n ṣì fìlà wọn. Ọmọdé ni wọ́n ti wọ́n gbogbo orun wọn ti fún. Ọ̀sẹ̀ ẹrù ni wọ́n ń rù. Iṣẹ́, iṣẹ́ ni iṣẹ́ gómìnà. Gbogbo èèyàn máa ń fi pé tí wọ́n bá débẹ̀, ah, owó ni, yes, ó wà ńbẹ̀, but bẹ́ẹ̀ náà ni iṣẹ́ wà ńbẹ̀.
Ní ilé iṣẹ́ yín, tí àwọn èèyàn aládàáni àbí àwọn ilé iṣẹ́ ńláńlá tí wọ́n bá fẹ́ wá bá yín dòwò pọ̀, ǹjẹ́ wọ́n lè wá sí ọ̀dọ̀ yín yàtọ̀ sí pé ẹ̀ ń ṣe ọ̀nà, ẹ̀ ń ṣe òpópónà, ẹ̀ ń la ọ̀nà? Ǹjẹ́ àwọn èèyàn lè, ilé aládàáni àbí èèyàn tí àwọn àdúgbò tí wọ́n kọ̀ wò pé kéréje ni àwọn, ṣé wọ́n lè wá sí ọ̀dọ̀ yín kí ẹ bá wọn ṣe ọ̀nà àdúgbò wọn?
Dáadáa, à ń ṣọ̀nà fún àwọn private, à ń ṣọ̀nà fún àwọn tó ń kọ́lé wọ̀nyí ní abúlé, abúlé là ń pè, ṣé abúlé là ń pè?
Ní agboolé ní ìgbé.
Agboolé, ní agboolé wọn, a máa ń bá wọn kọ́ road. A máa ń ṣe ọ̀dà, àwọn èèyàn máa ń ra ọ̀dà lọ́wọ́ wa, tó jẹ́ pé wọ́n á fi ṣe títì. A máa ń ṣe òkúta tí wọ́n fi ń ṣe títì. Àwọn èèyàn máa ń ra òkúta lọ́wọ́ wa tí wọ́n fi ń ṣe Títì. Kì í ṣe contract nìkan la gbọ́kànlé, la gbójúlé. A ní àwọn nǹkan míì tó jẹ́ pé à ń manufacture, like asphalt, like paving stone, and so on and so forth.
Ẹ ti dàgbà, ẹ ti tó bí ẹ ti ń wo ogún mẹ́rin lọ́ọ̀kan báyìí yẹn, 80, tí ara yín dẹ̀ ṣì ta ṣémṣémú bíi tiwa báyìí. Kí ni àṣírí ìlera yín?
Àgbà ṣòro dà o. Ẹ má jẹ́ kí n tàn ẹ́ jẹ. Àgbà ṣòro dà. I'm 78 now. Àwọn ẹlòmíì wọ́n á wá, wọ́n á ní wàá dàgbà, wàá darúgbó. Mi ò ń dáhùn o. There is pain in old age. Kò ṣe a lè sọ gbogbo ẹ̀ ní orí ìjókòó yìí. Ó lè sùn lálẹ́ yìí, tó bá dàárọ̀ ọ̀la tó máa fẹ́ fi jí, ó lè ti darọ. Ó lè sùn lálẹ́ yìí kó má jí láàárọ̀ ọ̀la. Ṣùgbọ́n tó bá ń tọ́jú ara ẹ, tí ò ń yẹ ara ẹ wò lásìkò lásìkò, wà á rí ṣémṣém. Tó bá dẹ̀ ń rí àwọn doctor, tó bá ń rí doctor lásìkò lásìkò, wà á rí ṣémṣém. Jẹ́ kí èmi sọ secret kan fún ẹ. Sórí fóònù tó wà lọ́wọ́ wa yìí, gbogbo àwọn fóònù yìí, ibi kan wà bẹ́ẹ̀ tó ń pè ní Google. So, tí èmi bá lọ rí doctor, tó bá sọ fún mi pé nǹkan báyìí ni, ṣe rí vocabulary tó lò yẹn ni mo máa dì mú. Let us say for instance, ó ní malaria ló ń ṣe ẹ́. Tí n bá kúrò ńbẹ̀, mo máa Google malaria. Kí ló ń fà á? Kí ni nǹkan tí mo lè ṣe? Òògùn wo ló yẹ kí n lò? Ṣé òògùn yẹn ló fún mi? Ṣé ó ti yé yín báyìí? Tí n bá rí pé yes, nǹkan tó kọ fún mi, òun ni Google náà kọ fún mi, kò sí wàhálà ńbẹ̀. Tí ò bá ti dọ́gba, màá tún rí ẹlòmíì tó jẹ́ doctor. Doctor, mi ò ní sọ fún pé mo ti rí ẹnìkan àbí mo ti rí Google o, màá tún gbọ́ èyí tóun náà sọ. Torí àwọn doctor kì í ṣe nǹkan tó sọ nìkan ni wọ́n máa ń wò. Wọ́n máa ń wo ẹni tó wà níwájú wọn. What is your, wọ́n á psyche ẹ wò, wọ́n á wo bó ṣe ń sọ̀rọ̀, wọ́n á wo strength tó ní kán tó fún ẹ lóògùn. Òògùn tó ṣiṣẹ́ fún mi, ó lè má ṣiṣẹ́ fún ẹlòmíì. Òògùn tó ṣiṣẹ́ fún ẹlòmíì, ó lè má ṣiṣẹ́. Ṣùgbọ́n èyí tó burú jù ní pé kí èèyàn kàn sọ pé òògùn ìbílẹ̀ nìkan lòun máa lò. Òògùn ìbílẹ̀ dáa o, but rí pé ìwọ fúnra ẹ ló ṣe, rí pé ìwọ fúnra ẹ ló sè é. Wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní ra eléyìí tí wọ́n ń kiri lójú títì, òògùn kan tó lè ṣiṣẹ́ ẹgba, òògùn kan tó lè ṣiṣẹ́, don't encourage yourself with it. I am not saying we don't have òògùn ìbílẹ̀, we have, but make sure you do it yourself. Ra ewé yẹn, fọ̀, kó pò, kó mú. A lot of people have lost their kidney torí pé wọ́n ń ta èyí tí wọ́n ń kiri kiri yẹn. Some of them, camphor ni wọ́n fi ṣe pé kó má bàjẹ́. Camphor dẹ̀ rí kẹ̀, kidney ò like ẹ̀. So you have to be very careful. Má kàn máa jẹjẹkújẹ kiri. Tó bá mọ̀ pé o ti dàgbà, rántí pé nǹkan tó bá jẹ o, o láti yà wọ́n. So tó bá dàgbà, o ò lè jẹun jù. Tó bá jẹ jù, wàá wá kú bóyá fẹ́ yà. So àgbà ṣòro dà, àgbà ṣòro dà.
Ní ìtálẹ̀ nǹkan, mo rí i pé ẹ̀ ń ṣe eré ìdárayá nínú Omi tí ó wà nínú ọgbà yín tí ẹ̀ ń wẹ̀ ń bẹ̀. Nǹkan tó wá ṣe mí kàyéfì ni pé ẹ̀ ń wẹ̀ bí àwọn tí olóyìnbó ń pè ní professional, tí wọ́n ń bí ẹja lẹ ṣe ń lúwẹ̀ẹ́ nínú omi pẹ̀lú bẹ́ ṣe rí ìsà ìjẹ́ lè tàn mọ́lẹ̀ sí fún wa lórí ìyẹn.
Kò sẹ́ni tó jẹ́gbẹ́ mi tí wọ́n bí sẹ́kọ̀ọ́ tí ò lè wẹ̀. Nígbà tí wọ́n bẹ̀ wá sẹ́kọ̀ọ́, omi ní everywhere o. Lagos is made up of little little islands o. Wọ́n ti join ẹ̀pọ̀ pẹ̀lú ẹ̀pẹ̀ ń sìn ní o. Gbogbo ibi tá a wà yìí, Victoria Island was an island, Lagos Island was an island, Ido was an island, Ọ̀tọ̀ was an island, Èbúté Mẹ́ta was an island. Then we have the mainland there. Láti Palm Grove lọ sọ́hùn, àwọn ẹni mainland. So island yẹn dẹ̀ríkẹ̀ canoe la fi ń connect. Ìjọ kan wọ́n ní pé kí bá ṣe ń lọ fún ọdẹ yìí o, ká travel lọ sí ìlú míì, ká wá kọ nǹkan tá a rí nígbà tá a travel lọ yẹn. Nígbà tí mo délé, mo wá sọ fún bàbá mi wá lókè pé òun á mú mi ṣeré lọ sí Ọ̀tọ̀. Ọ̀tọ̀ tó wà ní kúrò ní Àpápá Road mẹ́yẹn ni mo ń sọ yìí o. A wá gbéra láti Òkè Súnà, a wọ canoe dé Èbúté Ẹlẹ́fun. From the Èbúté Ẹlẹ́fun dé Èbúté Èrò. From Èbúté Èrò across lọ sí Ìdó. From Ìdó la ṣe lọ sí Ọ̀tọ̀. Then the same way back. It took us a whole day. Ọ̀tọ̀ tó lè lọ sí nǹkan padà ń sìn. It took us a whole day to make that journey from Ìdó to Ọ̀tọ̀. Bí ó jẹ́ pé it's one one place now. You have to go by canoe. Gbogbo ẹ̀ ló ti join pọ̀ sí. So tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ Ọ̀tọ̀ sí, ẹ máa wọ̀ pé àṣé kìí ṣe pé rọ́nà ń pa, ṣé bọ́tọ̀ náà ni. Ẹ̀bí ẹ tó máa ń sọ̀rọ̀ Èbúté Èrò, ìlúbìnrin, ìlúbìnrin, gbogbo ibi tá a wà yìí, ìlúbìnrin ni, ìlúbìnrin is an island on its own. Obalende is an island on its own. But gbogbo omi yẹn ni wọ́n ti lé, ni wọ́n ti fẹ́ dá yẹ̀pẹ̀ sí, gbogbo ẹ̀ tí wá jẹ́ ìkan náà báyìí. So gbogbo wa tí wọ́n bí ní àsìkò yẹn là ń lè wẹ̀. Because tí ò bá lè wẹ̀, ò ní lè lọ ibi kankan. Torí èpìnì la máa ń wọ canoe yẹn, but èpìnì yẹn ó ṣòro rí. So most of the time, a máa kó aṣọ wa sínú nylon, á dì, á fi kọ́rùn, àwa wẹ̀. Àwa wẹ̀ across láti ìlúbìnrin wá sí ibí. Ẹ máa rí lọ́ọ̀kan ni, bóyá lójú kan tó omi tó separate wọn yẹn, ó lè má ju 100 yards lọ. Canoe yẹn tó wá gbé yín maybe 5 minutes. But tó o bá lè wẹ̀, tó o bá lè wọ canoe, kò sí bó ṣe lè cross. Tó bá dẹ̀ wọ mọ́tò, ṣẹ̀ máa lọ yí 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 yí. Ẹni tó wọ canoe àbí tó swim across, á ti dé, á ti sùn, á ti gbàgbé pé òun lọ kí ìwọ tó débẹ̀. So gbogbo wa tí a jẹ́ ọ̀dọ́ ńgbà yẹn, tí ò bá kí ń ṣọ̀lẹ la mọ̀ wẹ̀. Kò sẹ́ni tó kọ́ wa. Wà á kàn rí pé ó bẹ̀rẹ̀ sí ní lúwẹ̀ẹ́ fún ara ẹ̀ ni. Kò sẹ́ni tó kọ́ wa ní wẹ̀. Àwọn wá ti já sómi, you struggle to save your life. Not only omi, ìrà, ìrà tún wà. Ìrà, láti wá bó ṣe lè rìn inú ìrà tí ò ní fà ẹ́. Several àwọn ọ̀dọ́ wa ńgbà yẹn ló kú síra. Ìyẹn ló máa ń tètè pààyàn ju omi lọ. Torí ò ní lè yọ, wà kàn rí, ò ní lè mú, ò ní lè yọ. Tí wọ́n bá dẹ̀ tètè fà ẹ́ jáde, tí wọ́n ti bomú ẹ̀, ó parí nìyẹn.
Kilarigbo Live TV.
Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.